Koiki Media bring the work closer to your doorstep. Live, reporting live from Oja Odan. Today is April 2nd, 2022 at Oja Odan. We came here to sensitize people on how they will sign their petition. And those that we can sign, we sign. Those, they sign them instantly. And those, so as you can see,
Kí ni nǹkan tá a bá débi báyìí sà?
Nípa regulation àwọn olùrẹ́ parapọ̀ pẹ̀lú Sunday Igboho.
Ọ̀rọ̀ Yorùbá nation tí Sunday Igboho tí wọ́n support.
Those that they can sign, Those that
Yorùbá nation tí Sunday Igboho support.
They will need to write down, they will write down. This person now, they are doing it directly. So, but kò sí more resources ńlẹ̀ to be doing it directly. So àwọn kan ń kọ́, àwọn kan ń kọ́, àwọn kan ń ṣe. Lára àwọn tí ó ń kọ́ pé nísìnyí, òun náà ni wọ́n bá àwọn èèyàn ṣe ní ibí náà, wọ́n register wọn direct ni. So tẹ́ bá wo application yẹn.
Ọmọ ọdún mélòó ni?
Ẹ jẹ́ kán ṣó yín, kán ṣó
Ẹ ṣó nǹkan tó ń ṣe.
Ẹ̀kọ́ wọ́n enter wọn direct ni.
Program tó ń ṣe yìí.
Ẹ kó gbé detail yẹn sí social media. Ẹ má jẹ́ kó gbé detail yẹn sórí social media. Ẹ má jẹ́ kó gbórúkọ wọn sórí social media.
Ẹ kàn rí.
Ẹ wọ́n ti rí. So you can see the app. App yẹn náà ni wọ́n bá wọn ṣe yẹn. Eléyìí tó máa lè ṣe direct, wọ́n á ṣe direct. Eléyìí tó máa máa kọ sílẹ̀, tó máa padà bá wọn ṣe later, wọ́n bá wọn ṣe because the resources ò pọ̀ ńlẹ̀ to be registering everybody.
Resources ò pọ̀ ńlẹ̀.
Ó ní ẹ̀ ń
Ẹ jẹ́ ká máa jẹ́ kó máa yé wọn pé àwọn diaspora, the wrong person ni wọ́n send owó sí. Àwa táwọn ready àti ṣiṣẹ́, wọn ò ready àti send anything sí wa.
Àbí náà.
Because why ni pé mo believe pé ìgbà tá a wà yìí, ọjọ́ ọdún la wà ń bí. Ibi táwa ń báyìí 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 báyìí, ó yẹ ká máa pè mí ní flyer, sticker, banner, àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ kọ́ ló lè mọ̀ pé wíwá pé Yorùbá nation là ń ṣe, but wọn ò send owó sí anybody.
Àbí.
Bóyá jẹ́ gangan nìyẹn, kò sí resources ńlẹ̀ láti lè fi ṣiṣẹ́.
So we need A ní láti ṣe
Ẹnu la fi ṣe nǹkan tá à ń ṣe.
A ní láti ṣe
Owó ara wa là ń lò, ìgbìyànjú ara là ń ṣe. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Àwọn tó yẹ kẹ́ send owó sílẹ̀ send owó sí. Ọjọ́ ńlá wà báwa lógùn State láti èmi ní ẹ̀mí láàrò láti kúrò láti wá sí ibà yìí.
So ní gbogbo bíbí báyìí.
Gbogbo Ògùn State pátá.
Ní gbogbo bí báyìí, ara àwọn tí àwọn màmá wa báyìí, àwọn ń kọ́ sílẹ̀ ní tiwọn ni. Àwọn ń kọ́ sílẹ̀ ní tiwọn ni. So another ẹnìkan náà tó náà register, àwọn náà register mi bí náà ni. So ọjọ́ ọ̀dàn la wà tí a ti ń polongo petition fún ilẹ̀ Yorùbá ká lè kúrò ní oko ẹrú àwọn Fúlàní, àwọn panipaniyan, àwọn mọ̀jẹ̀mọ̀jẹ̀.
Àwọn Fúlàní,
So tá a bá sì kúrò ńbẹ̀, àwa náà gbọ́dọ̀ gbáradì. So ní oníkálukú ṣe filé wọn sílẹ̀, wọ́n fọ̀nà wọn sílẹ̀ láti wá polongo Yorùbá Ọjọ́ ọ̀dàn la wà ní Ogun State.
Ọjọ́ ọdún la wà ń bí.
So ẹ̀yin tẹ́ bá mọ agbègbè yìí dáadáa, ẹ ti máa rí pé ọjọ́ ọ̀dàn roundabout ni a wà.
Adéyẹmọ ti wá sí ìbà yìí.
So oríta náà tí Sunday Adéyẹmọ ti wá polongo Yorùbá nation náà nígbà yẹn. So kì í ṣe ilẹ̀ Yorùbá náà ní gbogbo bíbí yìí. So ẹ jẹ́ ká máa share, ká máa share. Àwọn tí a bá sì ní detail wọn lọ́wọ́, ẹ̀yin tẹ́ ẹ béèrè link fún app yẹn, ẹ private chat Facebook yìí, ẹ send message sínú Facebook yìí, so a máa dá yín lóhùn. Ẹ kàn send message sínú Facebook yẹn, a máa reply. Or kẹ́ send àwọn details yín, orúkọ, age, state tẹ́ wà, bí ọkùnrin àbóbìnrin, tẹ́ bá ní email tẹ́ bá fẹ́ fi sílẹ̀, tẹ́ bá sì fẹ́ fi sílẹ̀, wọn force. So ẹ send ẹ sínú platform, àwọn bàbá yín máa sign ẹ̀. So àwọn tẹ́ bá fẹ́ sign fún, àti bàbá àti ìyá àtọ̀rẹ́ àtàbúrò, àwọn tẹ́ bá mọ̀ rí, ẹ gba contact wọn, ẹ máa send ẹ sínú as a private message sórí Koiki Media. So a máa máa bá yín jot ẹ̀ down, a máa máa bá yín fill ẹ̀. So yín tó ṣẹlẹ̀ nìyẹn. So
Àwọn ti bu alẹ́lẹ́.
Àwa ti bu alẹ́lẹ́ yìí o.
Sọ́jọ́ ọ̀dàn.
Kò dẹ̀ fi
Ẹ máa sọ gba agbègbè tó wà ní gbogbo orí ọ̀dọ̀ yín láti gbàdá fi dé ibà lọ́jọ́ ọ̀dàn.
Òjò mọ́tò gbogbo ẹ̀ ló wà ń bí báyìí. Láti láàrọ̀ náà ti wọlé sí ọjọ́ ọ̀dàn bí báyìí náà.
Àmọ́ àwọn àti gbogbo àná àtúwá sí bíbá yìí náà wá bá
Dárúkọ àwọn tó wà níbẹ̀ kọ́ lè mọ̀ pé lóòótọ́ lọ́wọ́ dé ibà yìí. Òmíyọ̀.
Koiki Media wà ńlẹ̀. So ẹ̀yin tẹ́ ń wò, ẹ máa bá wa share ẹ̀, ẹ máa share ẹ̀. Ẹ̀yin tẹ́ bá yìí tún ní data, ẹ̀yin tẹ́ bá ní information àwọn family yín lọ́wọ́, tẹ́ ní family information àwọn ọ̀rẹ́ yín náà lọ́wọ́, ẹ private chat app tí ẹ ń wò yẹn, tẹ́ ń wo live yẹn, àkáǹtì yẹn, private chat, ẹ send the details yẹn sí àwọn ọmọ bá yín máa register ẹ̀ lójú ẹsẹ̀.
Báyìí máa register wọn. Ẹ̀yin tẹ́ bá ní èmi ní phone number, age yín, agenda yín, Comrade Omiyo ló ń sọ̀rọ̀, agenda yín, gbogbo wọn, everything tẹ́ wọn kọ́ lè bá yín sign petition yẹn, tẹ́ mọ̀ bó ṣe ń lọ, ẹ máa bá máa send ẹ̀ wọlé so that lè máa bá máa sign ẹ̀. Àìmọ́ la ti sign o.
Ẹ̀yin tẹ́ ní you need to teach us how to sign the petition. The petition link ó wà online, but due to ìjọba
Ó ní fídíò táwa ti bá wọn ṣe ta lè send sí wọn bọ́yìí máa ṣe.
But due to ìjọba 419 tí a wà, ìjọba mùjẹ̀mùjẹ̀ tí a wà, àwọn atúgbọ́ a sì ti rí àwọn tó ń share link yẹn, wọ́n block Facebook wọn. Ẹ̀yin tẹ́ bá nídìí link yẹn, ẹ private chat or kẹ́ send detail yín, ẹ máa bá yín sign ẹ̀. Ẹ máa send gbogbo detail, ẹ máa send ẹ̀. Ẹ lè send ẹ̀ ọkọ mọ̀rẹ̀dọ̀ méyọ̀, ẹ máa send ẹ̀ sí. So tẹ́ bá ti ń send ẹ̀ sí, ẹ máa bá yín ṣe, ẹ máa bá yín ṣe. So Gbogbo ẹ̀ ní àwa ṣe ní bíbí ní ẹ̀ní.
gbogbo ẹ̀ la ń ṣe.
Àwọn tí wọ́n register direct, wọ́n register direct. Àwọn tí wọ́n ń kọ sílẹ̀, àwọn náà ń kọ sílẹ̀. So ọjọ́ ọ̀dàn
Chief Sunday Adéyẹmọ Ìgbòho lẹ̀ o.
Ọjọ́ ọ̀dàn náà la ṣì wà, ibẹ̀ náà la ṣì wà, la ṣì tún bá wọn sọ̀rọ̀. So lẹ́yìn gbọ́ kí lẹ̀ ń wò yẹn.
Ẹ má bẹ̀rù, ẹ má ṣojo. Yorùbá nation has come to stay, no going back. Ẹ má dìbò 2023, kò selection.
No election in 2023.
Àwọn ẹni tó bá ti wọ́n náà, àwọn tó ń ṣe òṣèlú, tó ń dìbò fún Nàìjíríà, ẹ pa wọ́n bí wèrè. Bóyá jẹ́ nìyẹn.
No election in 2023 again.
No election 2023.
Yorùbá nation now.
No going back. Àwọn ọmọ Yorùbá máa ṣe lé wa báyìí.
So Koiki Media bring the work closer to your doorstep. So wọ́n ní ẹ̀rí bí wọ́n ṣe ń ṣe yìí. So wọ́n register direct, wọ́n sì tún bá wọn sign ẹ̀. So ara àwọn ọkọ̀ tá a gbé wá òun lẹ̀ ń wò yẹn, àwọn ọ̀kadà tá a gbé wá.
Agbédè ara wa.
So oríta ọjà ọ̀dàn náà la ṣì wà. So registration yẹn, òun náà ni wọ́n ṣì ń ṣe fáwọn èèyàn wa níbi bẹ̀rẹ̀. Mi fẹ́ súnmọ́ wọn so that ní capture face wọn. So ọjà ọ̀dàn náà, gbogbo ibi tẹ̀ta dúró sí yìí, for people's safety ni ò jẹ́ ká lè capture face oníkálukú. So tí ẹnìkan náà ni wọ́n ń sign direct yìí.
Wàá lójú Dayọ̀ Emmanuel.
Ẹ́.
Ẹ̀gbọ́n ni mo ń gbọ́ oníkẹ́sọ̀ fọ́ọ̀kì àwọn fẹ́ send message sáwọn ọmọ Nàìjíríà tó jẹ́ tuntun wọn, kínú àwọn kan àwọn èèyàn lè balẹ̀ lórí àwọn míì ò tí ìgbà tí wọ́n ti fi kòrókòró kàn wọ́n.
Chief Sunday Adéyẹmọ ti wà láyọ̀ àtàlàfíà, but ní tó ṣẹlẹ̀, Ní tó ṣẹlẹ̀ òní pé wọ́n máa ń sọ̀rọ̀ kan ó pé
25. 21.
Ó ní mo lè fẹ́ sọ bọ́.
Ọjọ́ orí.
Èèyàn máa ń yọ́gùn jà ní ọwọ́ tó fẹ́ gbé wọlé sí nìyẹn. Ẹ jẹ́ kí wọ́n sì káwa gbé lọ ní tán bá wá ṣe fáwa, káwá wò nǹkan tí ó ṣẹlẹ̀ ní tó wà nílẹ̀ nìyẹn. So kì í ṣe pé dandan àwọn náà nìkan nìkan lead, àwa náà lè lead. Olóyè Sunday Igboho tá à ń sọ yìí, ó ti lówó tiẹ̀ lọ́wọ́, ó ti lọ́mọ ẹ̀ tí wàá bí tó dáa. Àwa nìyà ń jẹ, àwa gangan tí yà ń jẹ, jẹ́ ká jáde.
Ẹ̀jọ̀ ta ló tún kàn?
Ẹ jẹ́ ká jáde.
Bọ́dá, ẹ máa bọ̀ wá, kí ló ṣẹlẹ̀? Kò ṣiṣẹ́ ni.
Gbogbo àwọn kábíyèsí tó ń ṣe kínní yẹn, wọ́n sì máa jáde bọ́. A máa ń sọ kínní kan pé kọ́ bá tó jagun kó tó ṣìdí ogun, wọ́n ti pa gbogbo ọmọ ogun tán ni.
Wa ní ká kọ́kọ́ ṣe.
Ó yá bọ̀dá. Mi gbọ́ ìbá.
Ọlọ́run adé ràn wọ́n lọ́wọ́.
Àṣẹ, àṣẹ.
Nítorí bẹ̀rẹ̀ àṣẹ yìí náà máa ṣe.
Ẹ̀yin tẹ́ ń wò wá online, tẹ́ bá fẹ́ sign petition yín, ẹ send orúkọ yín, phone number yín, age, then state of origin yín, then email yín. Tẹ́ bá wà comfortable, tẹ́ mọ̀ pé ẹ fi ṣe business tó jọmọ́ tìjọba, tẹ́ wà comfortable, tẹ́ bá fẹ́ filẹ̀, ẹ send ẹ̀. Tẹ́ bá yìí fẹ́ fi ìyẹn, optional nìyẹn. Ẹ send ẹ̀ sínú as a private message, as a private message, a máa máa dá yín lóhùn. About the vital message tẹ́ ń sọ, àwọn èèyàn ló ń béèrè nípa Chief Sunday Adéyẹmọ Ìgbòho kan bá wọn sọ̀rọ̀, ó ló jẹ́ kí n máa sọ information tí mo sọ yẹn. So I need láti sọ pé mi ò give vital information, it's just to answer them. Wọn láwọn fẹ́ kí olóyè Sunday Igboho bá wọn sọ̀rọ̀, kó bá gbogbo ìlú sọ̀rọ̀, ní tí wọ́n ń wá nìyẹn. So a ní láti sọ fún wọn pé kí wọ́n ṣì ní sùúrù, kò sẹ́ni tí gbogbo àwọn lọ́balọ́ba, gbogbo wọn náà support wa. So ẹ máa gbọ́, kì í ṣe vital message. Ẹ̀yin tẹ́ ń béèrè báwo lẹ ṣe fẹ́ sign, either kẹ́ send information yẹn sínú platform, private platform yìí, àbí kẹ́ either kẹ́ send information yìí, àbí kẹ́ béèrè link yẹn, a máa send ẹ̀ sí yín fúnra yín so that ẹ̀yin náà máa lè ṣe fúnra yín. So nǹkan tẹ́ tún lè ṣe nìyẹn, because location 419, wọ́n ń block àkáǹtì àwọn tó bá share ẹ̀. Àwọn tó bá ti share ẹ̀ lórí Facebook, Facebook ń block wọn. So ní ò jẹ́ ká lè share ẹ̀, ló jẹ́ ká máa lọ bá àwọn èèyàn house to house. Wọn fẹ́ yẹ kíkiní yìí lọ jìnnà, ló jẹ́ ká máa ṣe gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń ṣe yẹn. So àwa náà á wọ̀ àmúra wọn, àmúra wọn. So link ni mo ti dá gbogbo yín náà, the same question náà lẹ́ ń béèrè: send the link, send the link, send the link. Ẹ private chat, àwọ̀ wà send ẹ̀ sí yín direct lápẹ́ fẹ́ fìlẹ̀ fúnra yín, á send ẹ̀ sí yín, bọ́ pé ká post ẹ̀ online, a lè post ẹ̀ online, wọ́n block Facebook yẹn. So ẹ bá ló tẹ̀, ẹ máa send private message, so a máa post ẹ̀ sí yín later. So yín tá wá ṣe lọ́jọ́ ọ̀dàn náà ni pé ká wá jẹ́ káwọn èèyàn sign ẹ̀, because ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ ń pẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ ń pẹ̀. So àwọn tán lè down directly, tán lè sign wọn directly, ó ní wọ́n sign. Àwọn tí wọ́n ń kọ sílẹ̀ náà, àwọn yẹn náà ń kọ sílẹ̀, so wọ́n wà lọ́dà side, so afọ́nká ni. So ọjọ́ ọ̀dàn ní Ogun State wọn la wà.
Wọ́n ti kọ́ orúkọ wọn, wọ́n ti kọ́. Ẹ máa bọ̀, ẹ já lọ sí ọ̀hún yẹn.
So òun náà ni wọ́n ń ṣe lọ́ọ̀kan yẹn, so everywhere náà. Àbí ẹ mọ̀ dáhùn ọ̀gá, all of them are just like ẹ àwọn fẹ́ bá bàbá sọ̀rọ̀, àwọn fẹ́ bá bàbá sọ̀rọ̀, ẹ èlò náà máa fáwọn táwọn bá sign ẹ̀ èyí kí nìkan bọ́. A ní láti máa dá wọn lóhùn náà ni pé fún àǹfààní wọn, fún àǹfààní wọn ni, kì í ṣe fún nǹkan míì.
Ṣé ẹ fẹ́ fún wa lówó? Ṣé Yorùbá lè jọba fún wa lówó?
Ẹ bá fún yín lówó ṣẹ̀ nínà tán, bàbá? Ṣé tó bá fún yín lówó ṣẹ̀ nínà tán? Ẹ kí wàá lẹ̀ ń béèrè?
Tí Fúlàní tún ṣe wá dì tọ́pù wa.
Owó tẹ ti gbà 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 tí ò yọ, kí wàá ló kù? Kí ló kù? So sẹ́yìn náà ti gbọ́ underground tẹ́nìkan béèrè pé ẹ.
Yorùbá nation, no going back o. Yorùbá nation, no going
So ẹnì yìí náà, ara àwọn tó ń kọrúkọ sílẹ̀ náà ń kọrúkọ sílẹ̀.
Mo dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé ìlú bàbá mi sọ máa lè. Fóònù nọ́mbà yìí.
No going back o. Ọmọ Yorùbá jí.
Mọ́mì wa, ẹ a need, mọ́mì wa, a ní láti bẹ̀rù. Àwọn ọmọ Yorùbá a bẹ̀rù ogun, a fẹ́ jagun. Ọ̀nà kan tá a tún fi lè lọ òun lélẹ̀, ká sign petition. Tá a bá ti lè sign petition, 5 million people náà sọ pé wọ́n need kó sign ẹ̀. Tí 5 million yẹn bá ti sign ẹ̀, ìyẹn túmọ̀ sí pé nítòótọ́ a fẹ́ lọ. Ìjọba àpapọ̀ yẹn, àgbáyé, United Nations ní wàá bá wa fọwọ́ sí pé òkè àwọn tí rí àwọn tó bá rí pé tí Yorùbá má tiẹ̀ máa dúró ala nílẹ̀. So ala nílẹ̀, a ní oúnjẹ, a ní gbogbo ẹ̀, bọ̀ṣá léèyàn eléyìí ni ó máa dá wọn lóhùn pé a léèyàn. So ẹ má bẹ̀rù, kì í ṣe fún tógun. Kò sẹ́ni tó máa ní access sí nọ́mbà yín tẹ̀ ń fi sílẹ̀. Àjọ àgbáyé ló ń lọ direct, kò sẹ́ni tó máa ní access sí rárá rárá rárá. So UN gbogbo ẹ̀ ń lọ, kì í ṣe fún àwọn Nàìjíríà location 419.
Ẹ má jàyà.
Àbá máa ṣíà ẹ̀, àbá máa ṣíà ẹ̀ kẹ́yìn náà rí.
But ìdí tá a fi lè share ẹ̀ ó ní pé àwọn ìjọba wa náà wọ́n ti lọ ń tọwọ́ bọ̀. Ẹni tó bá ti share ẹ̀ lórí Facebook wa, tó bá ti share link yẹn, wọ́n á block Facebook account ẹ̀. So ló jẹ́ ká máa lọ, ká máa fẹnu wọn sá lè block ẹnu wa, ló jẹ́ ká máa káàkiri gbókè káàkiri, ká sọ fáwọn èèyàn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tágbọ́n gbà wá láyè ká polongo ẹ̀ lórí rédíò ní àsọ bọ, ìjọba àgbáyé ò ní gbà, wọn ò ní gbà ká polongo ẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ má jáyà. Tẹ́yìn bá èyí tá a wá bá tẹ́yìn bá ń jáyà, àwa tá a fi lé fọ̀nà lẹ̀, ìyàwó fọmọ́lẹ̀, tá a wá síbí, kí ni ká wá ṣe? Tẹ́yìn bá ń jáyà àbí?
Àmọ́ mummy wa, nǹkan tó máa ń dùn mí pẹ̀lú àwọn tó fi máa ń tàn wá jẹ, wọ́n máa ní àfẹ́ ogun, àfẹ́ ogun. Ẹ jọ, àfẹ́ ogun, àfẹ́ ogun tí wọ́n ń sọ yẹn, àfẹ́ ogun, àfẹ́ ogun tí wọ́n ń sọ yẹn, ẹ jọ, ọjọ́ wo lèèyàn òkú, ọjọ́ wo náà pààyàn lẹ́yìn náà? Wọ́n ti bá wọn ṣe ń bì. Ok, no, àyẹn tí ń ṣe lé ẹ̀yẹn ṣe ní.
Ó yá, ó yá, ó yá bèjì.
So
Yá bèjì. Ó yá.
Ọ̀yọ́ ti bá wọn ṣe. Wọ́n ti bá wọn
Wọ́n ti bá wọn ṣe ń bì.
Ẹ̀yin kọ́kà.
So
Bọ́ọ̀lù àgbà.
Ẹgbàá yẹn máa fi wé gbà.
Yorùbá tó bá ti kọ́ lẹ́kọ̀ọ́ ló lè pẹ̀lú wọn máa kó lẹ́rù ni lásìkò táwa yìí. Dádúró olùmọ̀mí tó bọ́ọ̀lù ayé ẹ̀ lọ ní Yorùbá táwa yìí. Nígbà tí káwùsá máa fi àdàkọ jẹ, wọ́n máa fi àdàkọ, àwọn àmọ̀tẹ́ ṣé Buhari ṣe màálù àwọn ẹran wọ́n wá ń tì wá, wọ́n máa ń jẹ gọ́gọ́ tẹ̀lé wọn lẹ́yìn.
Bí màálù.
Ojú àbá
Koiki Media bring the world closer to your doorstep. Still on the matter, ọ̀rọ̀ Yorùbá ló jẹ wá lógún. Hmm? Ọ̀rọ̀ Yorùbá ló jẹ wá lógún. Àlè kámẹ́rà bíi owó náà gbé wájú. No. Wà tẹ̀lé wọn. Bí a ká dúró dé wọn.
Yá sí méjì. Rárá, lọ yá sí méjì. No going back.
Okay. Ẹ̀yin náà, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ̀yin náà wá sign petition lẹ Yorùbá.
Ó yá, ẹ wá.
Ẹ yá, ẹ lọ bá wọn, kẹ́yìn náà wá sign.
Ẹ wá kọrúkọ.
Ah, mo tiẹ̀ like yín, mo like wọn pa. Ó yẹ súnmọ́ wọn káwọn náà lè dá yín lò.
Yes.
A má ṣe máa ṣe lọ náà nìyẹn.
Wọ́n ní wọ́n máa ṣe lọ nìyẹn. Àwọn àti ṣe ìkọ́sẹ̀ ní òsì dájú ní òsì.
Ẹ wọ́n ti block sí mi.
Ìjọba ẹ̀ mọ nọ́mbà ẹ̀ lórí.
Ọkọ yín kọ́?
Ọkọ mi nìkan ń dọ̀kọ̀.
Ó yẹ kó ló sọ fún.
Ó yẹ tó.
Sọ́kọ̀ wọn náà ní sáyẹn, ọkọ̀ wọn náà wà nù yìí o. Ó yá.
Ẹ̀yin tí ìdí tí mi fi lè sọ link yẹn pé kẹ́ search fún òmìnira Yorùbá 20 kìíní kan, wọ́n lè doctor ẹ̀ o, wọ́n lè gbé fake síta kẹ́ má mọ̀, but ẹ private chat, so a máa send link yẹn sí yín so that ẹ máa lè register fúnra yín tọkàn yín ò bá balẹ̀. But ẹ má béèrè link yẹn lọ́wọ́ any other person o, and a lè share link yẹn on Facebook torí kọ́ má bàa block account wa. So ẹ private chat, so a máa dá yín lò. Bí wọ́n ṣe ń private chat, a máa dá yín lò. Ẹ̀yin tẹ́ bá ìfẹ́ send detail yín, ẹ send ẹ̀, a máa bá yín sign, a máa bá yín register ẹ̀. So ṣáwọn ti register ni? Ẹ register wọn náà, ṣáwọn sọ ọmọ Yorùbá ni? Ẹ sign wọn, ẹ sign wọn, ẹ jẹ́ káwọn náà sign petition wa. Ẹ̀yin tẹ́ ń wò wá lé, ẹ máa bá wa share, ẹ jẹ́ kí àwọn èèyàn máa wo program yìí káàkiri káàkiri. Ẹni tí ò gbọ́ ń pa ẹ̀, ẹni tí ò gbọ́ ń pa ẹ̀ náà á lè gbọ́, òun náà lè ṣe register fún gbogbo àwọn family ẹ̀. Àwọn family tẹ́yìn náà bá ní, ẹ bá wọn ṣe, ẹ bá wọn sign ẹ̀ sí ìṣẹ́ tí mọ orúkọ wọn, tẹ́ ti mọ phone number wọn, tẹ́ ti mọ age wọn.
Láti ti mọ̀ bí ọkùnrin náà àbóbìnrin. Email tẹ bá rí, tẹ bá sì rí yẹn o, kò ṣe kínní díẹ̀díẹ̀ nìyẹn. So ẹ máa bá wa ká lọ. Ẹ já fóònù sọ́dọ̀ àwọn ọlọ́kadà yẹn, àwọn alága yẹn. So ẹ káàsán o. A kí gbogbo ẹ̀yin daddy wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa. Ẹ jọ, ọ̀rọ̀ Yorùbá Nation la mú wa, bí a ṣe máa kúrò ní oko ẹrú Fúlàní, bá ṣe máa kúrò lábẹ́ ìjọba mùjẹ̀mùjẹ̀, òun ni a bá wá. Gbogbo ọmọ Yorùbá la mọ̀ pé abẹ̀rù kankan, abẹ̀rù ogun, a fẹ́ kú bọ̀. Ọ̀nà míì tí a fi lè sá fógun òun ni petition sí sign. Àjọ àgbáyé pẹ̀lú ìyàwó olóògbé MKO Abiola pẹ̀lú Professor Banji Akintoye, wọ́n ti jókòó, wọ́n ní òkè láàrin oṣù 2 kéèyàn 5 million sign petition ilẹ̀ Yorùbá. Tá a bá lè sign petition yẹn, ó tún kọ́kọ́ fún wa ní a step ahead pé àwọn èèyàn wà nínú ìlú Yorùbá Nation. Tá a bá ní ká máa share lórí Facebook, ẹni tó bá ti share lórí Facebook, share link yẹn, tá a bá share lórí Facebook, unblock account tiwa. Àwa tá a bá share link yẹn, olóṣè ló ṣe fà tí a fi pera wa jáde pé tá a bá ṣàǹfẹ̀nu wa sọ, wọn lè block ẹnu wa. So ló jẹ́ ká máa káàkiri bí everybody wa ṣe máa sign petition yẹn, ó ló ṣe pàtàkì. Nǹkan tá a need: orúkọ, phone number, then age.
Tó support pé kí Yorùbá lọ lọ́tọ̀, kí Haúsá lọ lọ́tọ̀, kí Ìgbò lọ, orúkọ akúdá dúró kájọ.
Then And nǹkan tó tún wá ṣẹlẹ̀.
Nísìnyí, Àwa support Yorùbá as one, pé oko ẹrú tán fi so wá papọ̀, pé a ò fẹ́ mọ́, pé kó Haúsá lọ, because one thing tí mo fẹ́ kẹ́ believe ní sísà ni pé tẹ bá rí pé ní ilẹ̀ Yorùbá wa yìí, ibẹ̀ la ti ń kó nǹkan jáde lọ sókè ọ̀yà. Port wa, owó tá à ń pa ń bẹ̀, wọ́n fi ń tún lù wọn lọ sí lọ́hùn. Tax tá a bá pa ń bì, òun náà máa pín, tó máa pín fáwọn northerners, because táwa bá rí three and something billion ní Èkó, àwọn máa rí bíi 28, 26. Wọ́n máa ń sọ fún wọn pé owó yẹn ò tó pín, wọ́n máa ń fi ti Èkó kún ni. Tá a bá dá dúró, epo tí a rí nílùú wa àti nǹkan tó ń gba ẹnubodè wa wọlé, ó tó wá jẹ, ó tó wá mu. Torí àlàyé wo pé kí èèyàn kan má máa fi wá ṣe dìdìrìn, owó tó ń gbà lọ́wọ́ wa tá à ń kó fún yín, òun náà lè fi rán àwọn ọmọ wa sí wa àtàwọn bàbá wa sí wa, kó tó fi pa wá.
So ẹ̀yin daddy wa, mo máa ń fi sọ illustration kan pé
Irú eléyìí ò mógun wa, kò nídìí kó yọ àdá, kó yọ ọ̀bẹ. Tí petition bá ti pé ní UN, á wá. Torí ẹ̀ láyé ní kò sí election Yorùbá state, because election bá wà inú òkú tó bá fún yín ní àǹkárá ọ̀pá 8 ń sìn àti 8,000, ọdún 7, ọdún 8 ni. Ẹ wo òkè lọ́hùn, ẹ wo òkè lọ́hùn, border wọn wà ṣí. Ẹ wo òkè tí wàá ń bì, kò sí border tó wà ṣiṣẹ́.
So
So torí ẹ̀ láyé jáde pé tí a bá bá yín sọ̀rọ̀, ẹ bá ṣe.
And again, mo máa ń sọ illustration kan pé kí ẹ̀yin daddy wa tẹ wà ń lé, wọ́n máa ní ká fi ètò, ká ṣe ìfètò sọ́mọ bíbí. Kí ní ìdí tán fi sọ bẹ́ẹ̀?
Irọ́ o.
Torí ká lè bí iye ọmọ tí a máa lè tọ́ ni. Nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà tá wà yìí, a ti pọ̀ jù.
Ó lè jẹ́ National ni, àwọn national máa ń bẹ̀rù.
Ẹ ìkan lèmi àti ẹ̀ orúkọ sílẹ̀ ó tún lè
Ọ̀rẹ́ kalẹ̀ ló ṣe ẹ̀ ó sábò.
Ṣé ká register yín?
Ẹ wá ní sàmùnà.
Náà ni wọ́n bá àwọn kan sàn yẹn náà.
Kó lè darí gbogbo wa bá ká Ọlọ́run máa bọ́ lágbára Ọlọ́run.
Ṣé òun dà?
Ẹ̀yin tí ẹ̀ ń send private message, a máa dá yín nù, ẹ má worry, à ń ṣe program lọ, máa dá yín. Ẹ máa send message ẹ̀, mo ti ń rí bó ṣe ń wọlé bọ̀. Tá a bá parí program, máa reply gbogbo message yín. So, still on Yorùbá Nation matter, ọjà ọ̀dàn náà ni a ṣì wà. Láti ìgbèríko kan sí ìgbèríko kejì ni a ti ń lọ láti sign àwọn èèyàn fún petition ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ ilẹ̀ Yorùbá bá ṣe kúrò ní tọkàntọkàn, bá ṣe kúrò lábẹ́ ìjọba mùjẹ̀mùjẹ̀ làwa after. So àwa ń sign petition. So petition yẹn làwọn èèyàn ń sign. Tẹ́yìn náà bá sì fẹ́ bá wa sign, but ó yẹ kí gbogbo wa sign. So yẹ kán. Ok, omeya.
Ẹ jẹ́ kí n lọ wọ̀dọ̀ mi.
Ẹ lọ kó, ẹ lọ ìdérú màmá lọ́dọ̀ ọmọ ẹ náà, ẹ lọ bẹ̀kẹ́ lọ kó gbogbo àmì ẹ̀.
Ẹ̀yin tẹ́yìn ń wò pé bí a kámẹ́rà yẹn ń lọ left, ń lọ right, it's because safety àwọn èèyàn náà jẹ wá lógún. Ẹ mọ̀ ìjọba for location 419, ẹ mọ̀ pé kò sí nǹkan tí wọ́n lè ṣe. Àwọn olórí ibú ẹ̀dá, ẹ mọ̀ pé kò sí nǹkan tí wọ́n lè ṣe. Àwọn tó yẹ pé wọn ò ní kú síbi táṣọ wọn wà, wọn ò ní kú síbi tán ti sin wọn. Ṣe ń pa àwọn náà wà tán wò wá online. Àwọn èèyàn burúkú, àwọn èèyàn òfò, àwọn náà wà online, wọ́n wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. So ẹ pé sí àwọn èèyàn tó ń à ń ṣe kínní náà, safety wọn náà ṣe pàtàkì. Tó bá sì wù wọ́n kán wá sádùúgbò aládùúgbò, àwọn evidence jáde. Awareness làwa wá ṣe. So Koiki Media bring the world closer to your doorstep. Ẹ ṣé tẹ̀ ń bá wa kálọ.
Ẹ má gbalẹ̀. Ẹ bá ẹ méjì dẹnu ẹ.
Ọ̀yọ́ ṣé ẹ máa yọ ọmọ ńlẹ̀ ń bì ṣá?
Ogun State ni wọ́n ń gbé bọ̀, ọmọ Ọ̀yọ́ ni wọ́n oníkìlọ̀.
Ọ̀yọ́ lè máa lò.
Ṣé kò máa tẹ̀lé ọ̀hún?
Ọmọkùnrin ní àjàyí ìgbò gangan rẹ̀ bá sọ̀rọ̀ yẹn nígbà tí tọ̀dọ̀ tí nọ́mbà tọ̀dọ̀ yìí ò ti sí nílẹ̀ báyìí.
Gbágbágbá. Ok, láti lè
Keep sharing, keep sharing this program, keep sharing.
Má bọ̀ báyìí.
Kò sí bàbá ò bá fẹ́ sáyìn wọn force wọn bọ̀ fún ọjọ́ ọ̀la tiwa ni. Wọ́n ń pè yín bẹ́ẹ̀ yẹn. Ọjọ́ ọ̀la tiwa ni. Ṣé mọ̀ pé bàbá tó bá ní ká máa force àwọn èèyàn, ó máa dàbí ìgbà kan fẹ́ lo dídì wọn ni. Ńlá ṣe force á sọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Bàbá wa ní wọ́n láwọn ò ṣe.
Mo ti ṣe nínú fóònù.
Ìgbà tó ń sọ̀rọ̀ ni mo ní kò ní ìdí kan force anybody.
Mo ti ṣe tiẹ̀ tí màá ṣe tiẹ̀.
Because ẹni tó lóun ò sign, wọ́n ti sọ ìlú náà di rádaràda náà. Tílùú ò bá bàjẹ́ báyìí, ẹ̀rù bọ́ọ̀lù ẹ̀rù á ṣe bàyàn àti fi nọ́mbà lẹ̀ bọ́ wọ́n ti sọ gbogbo ẹ̀ di ojú kejì. Orúkọ náà lẹ́ fi sign.
Àti ọmọ ìlú yín àti ọjọ́ ìbí tí ààrẹ tẹ̀ ẹ jẹ́ ó tán. Èyí ọ̀tán béèrè bóyá kí lorúkọ yín. Bẹ́ẹ̀. Ẹ̀yin bá lè dárúkọ ọmọ Ìbàdàn bí ọmọ Ọ̀yọ́.
Ọmọ Ìbàdàn ṣé ọmọ ibì kan náà kọ́lẹ̀ yẹn àbí Sunday mọ́tò kan náà kọ́ ló kọ ayé pọ̀.
Ẹ fún mi, mo fún ilẹ̀.
Ẹ́ láago mélòó?
Wọ́n láwọn bọ́rọ̀ ajé wá bí ni.
Gbogbo ó dà. Ẹ̀yin lẹni Sunday, ẹ̀sìn lè dúró ti Sunday. Ah, mọ́mì wa, ibi tí mọ́mì wa, Ìbàdàn mo ti wá. Mọ́mì wa, Ìbàdàn mo ti wá.
Ṣé kò sáwọn èèyàn Ìbàdàn tó ń ṣe tán ń ṣe tán ń ṣe?
Bó ṣe máa wà káàkiri káàkiri nìyẹn, but Kí ló fi ń l'assurance pé tàdúgbò yìí wọ́n ti máa ṣe báyìí?
ṣe.
So ẹ má worry. Òun náà ni kò nítumọ̀, signature ni. It's just like orúkọ. Òun náà mò ń sọ, ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Ọmọ jẹ̀rìn àjò.
Ọ̀rọ̀ yín yé wa. Ó yẹ já lọ. Okay.
Ọbẹ̀ jáde ni. Kí ọ̀nà máa ṣe? Egbèrè. Egbèrè.
35 06 59.
5.
59.
Ẹnìkan náà ni wọ́n sign lọ́wọ́ yìí.
Obìnrin àbí? Age?
26.
Ọmọ ọdún wo?
State náà.
Ta ló tún?
Mi mọ̀ bóyá mọ̀ mi máa ṣe, mo dẹ̀ mọ nọ́mbà tó fún mi.
Ẹ lè bá wọn ṣe.
Wọ́n lè máa lè.
Ẹ lè bá wọn ṣe. Wọ́n send message to anybody. Wọ́n kàn wọ́n send any message.
Ẹ máa send message yẹn gan fún mi yẹn.
Tó bá ti send message á 419 ni wọ́n send message ẹni. So tó bá send message mi gbé Yorùbá rẹ̀ mọ̀ dá wọn lóhùn. Kọ́kàn sign lásán ni, kò ní petition, is just signature.
Ìlú Akéde. Ọmọ fún nọ́mbà wọn.
080 62 98.
Iron lady, ṣé wọ́n ti register wọn? Ṣé wọ́n ti register wọn?
Àwọn tó wà wọn tí wọ́n dà gbọ́n ẹ ò tí ì register. Wọ́n ti register. Jáde, ẹ ti register. Mo ti rí àwọn tí ọ̀dọ̀ mi bíi ti register. Àwọn bàbá tó wà bẹ́ẹ̀ náà ń pè yín, ẹ lọ register fún bàbá wọn yẹn. Ẹ máa lọ bẹ̀, daddy. Gbogbo wọn mo ti polówó fún.
Mi máa ń tán sọ jàre. A lè wá another spot. Bí àwọn àfáà yẹn náà ń sọ. Bí àwọn àfáà yẹn náà ń sọ. Bí àwọn àfáà yẹn.
Àwọn bàbá wo? Iṣẹ́ tá a bá ṣe ọ̀tọ̀ nìyí. Bí a ta máa lọ jàre àwọn.
Still on The issue based on the petition. Gbogbo àwọn èèyàn wa tún ti fọ́n ká sí gbogbo ìgbèríko, gbogbo ṣọ́ọ̀pù, gbogbo àyíká láti lọ́ọ́ máa sọ fún wọn, láti máa lọ kọ́ wọn bí wọ́n ṣe máa sign petition ilẹ̀ olómìnira Yorùbá, ìyẹn ilẹ̀ Oòduà tiwantiwa ń bì. So àwọn èèyàn ti wà láyìíká, wọn ti ń ṣe lọ. So nípa benefit.
Mẹ́tẹ̀ẹ̀kọ̀ tó yẹn fail. You understand? Àwa dúró kẹ́.
Ìtumọ̀ yìí máa lọ. Màtá yẹn sì ṣẹlẹ̀. Oye báyìí nìsín. Wọ́n jọ àti sí kìlẹ́jọ́ ní báyìí náà tó gbà bọ̀ wọlé. Ẹ̀ ń pé wọ́n mẹ́ta ní apẹ́ sí. Àìsí ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ fún àwọn Yíbò, sàdọ́rọ̀ fún àwọn Haúsá, ọ̀rọ̀ fún àwọn Yorùbá. Àwọn akíláṣẹ nígbà kejì. Mọ̀lẹ́bẹ̀rẹ̀ gbọ́dọ̀ dìbò lókè lọ́hùn. Ókè àgbà wà nílé. Mọ̀lẹ́bẹ̀rẹ̀ pé bàbá wọlé lókè mọ́. Ètò akínátà wọlé alẹ́ ńgbà lọ́wọ́ àwọn oníwèé ìròyìn ni wọ́n gbẹ̀bá lè gbà. Báwọn ọ̀gá ìjọ wọlé wọlé ṣe gbà. Bàbá ní mọ̀já yẹn agbègbè ló sàlọ́wọ́ wọ́n ní gbogbo òun ṣe wàhálà tó wọ́n lé fóònù òun lọ́dọ̀ tẹ́lẹ̀ wàhálà ti dé yẹn tí wàhálà ti dé yẹn ọmọ Abẹ́òkúta ń bí tó ti gbé wàhálà pé tọ̀ bàbá ṣe gbé àwọn òbí.
Ẹ béèrè lọ, ẹ béèrè lọ.
Kílẹ̀ ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀.
Àti béèrè lọ wọn pé mo tó ń sọ̀rọ̀ lórí ìyá wa kan Àdùnní tó ní pé wọ́n padà pa wọ́n nítorí wọ́n béèrè fún mi òmìnira ilẹ̀ Yorùbá.
Gómìnà gbà.
Àtàrẹ tó òmìnira gbà nígbà yẹn ní 1940 something ni wọ́n béèrè nígbà yẹn. Bọ̀ nísìnyí báyìí sàtúwá béèrè lórí ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀, wọ́n ní pé yẹn gbẹnu tán, bọ̀ wọ́n á sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ bàbá, bọ̀ wọ́n fẹ́ sọ gbogbo ẹnu ọ̀rọ̀ bó máa ní nǹkan tẹ́nu wọn tún béèrè lọ́wọ́ wọn.
Bàbá, pẹ̀lú gbogbo ìrírí àti gbogbo nǹkan tí ẹ ti tẹ́ ti rí, tẹ́ ti gbọ́, ìjẹ́ rò pé ó tọ́ ká jáde fọ́rọ̀ Yorùbá ń sìn, ká gbára wálẹ̀ nísìn, àbí ká sì túmọ̀ súnmọ́ wájú ló tún dáa?
Ọ̀rọ̀ tẹ́ sọ dáa. Èmi náà ní 19 oṣù kínní ọdún 1941 mọ̀dé láyé.
1941.
Àwọn táwọn nígbà náà sádà ni wọ́n ń kà pẹ̀lú ìyàwó lọ́wọ́ ti bẹ̀ ńgbà náà wọ́n yẹ ń kà pé ẹgbẹ́ kẹta dẹ̀ gangan pẹ̀lú táwọn ìgbà dá ẹgbẹ́ yẹn tẹ́lẹ̀. Ìgbà tó ní pé òkè òní pẹ̀tọ̀ wọ́n ṣàkó pẹ̀lú Aláàfin bàbá Aláàfin tó mẹ́rin sí ló gbé gbé Èkó èyí báyìí ní ìsìn ẹ̀ máa ń gbé pẹ̀tọ̀ lọ́rọ̀ kan ìdí àgbà náà pẹ̀tọ̀ àwa babaládà gbó ní ilẹ̀ gbà lọ báyìí pé káàkiri mẹ́ta ọ̀dà ìta máa fún báyìí àbọ̀dún mẹ́rin mẹ́rin ẹ̀pẹ́ òye kò lè báyìí. Àwọn mẹ́ta nígbà lọ́hùn, bàbá Awólọ́wọ̀, bàmí kúkú mọ́ ìyá mi wọ́n jọ lọ́wọ́ ẹgbẹ́ yóò ní Ghana. Bàmí kúkú máa ń pẹ́ Ọlọ́run fún wa lóúnjẹ àwọn iléèwé tọ́lọ̀ fẹ́ fún ìkan lóúnjẹ. Bàbá wa lókè àwọn pẹ̀tọ̀ bàmí fún wa lóúnjẹ láti fi sọ́mọ̀ gbàgbé yóò ní àwọn ẹgbẹ́ nígbà lọ́hùn 1969 alátòjú sọ́mọ̀ wọ́n jẹ́ àwọn ìjà wà ní àwọn búrẹ́dì aṣọ oríṣiríṣi ìgbẹ́ni ọ̀yá kí ni ṣe èmi yọ̀ fún ọ̀dà síbẹ̀ síbẹ̀ jẹ́ káwọn ìjà wọn náà fẹ́ ṣe nìyẹn. Báyìí àwọn ẹ̀dá ló kọ̀wé dáa tó.
Ó yẹ máa sọ wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ bàbá mi.
Wọ́n lọ́n fún ní ìmọ̀ ó fún lọ́pọ̀lọpọ̀.
Ìyẹn Awólọ́wọ̀.
Ó ti rà ẹ ilé ìwé ọ̀fẹ́ ní ẹ̀fọ́ pẹ́ẹ́lí pẹ́ẹ́lí ní ìlú ètò ìmọ̀lá láyé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Láti mú ilé ìwé di ìfẹ́ ní ẹ̀fọ́ wọn náà ní pẹ̀tọ̀ àwọn náà dá gbẹ́ nígbà lọ lórí pẹ́pẹ́ fún mi lọ́ba ni àwọn tó ń bá bá tó ti fẹ́ ní wọ́n lọ fẹ́ gbádùn gbèsè ayé wọ́n tó ká pin àmọ́ àwa Yorùbá àpá sábà nìsín ìná paná lọ́gbọ̀n gbogbo nìsín kèdú lọ́gbọ̀n èmi nìsín gbogbo ayé nìsín odúdójú nìsín.
Nǹkan tí bàbá ṣí Sunday Adéyẹmọ máa ń sọ nìyẹn. Wọ́n ní pé ìlà ló wà lẹ́kẹ̀ẹ́ àwọn yìí. Tó bá sọ pé ẹgbọ́n kó wa lẹ́rú bó làwọn fẹ́ gbà.
Irú àpá ìyẹn làbí sọ èmi ní pẹ̀tọ̀ nígbà tí dáwà Yorùbá lábẹ́rẹ́ wa láti àkìrà wa ìbò lámọ̀ sọ sí.
Tó dẹ̀ ká máa sọ èdè Yorùbá.
Ọmọ yẹn ọ̀rá ìdìbò.
Bẹ́ẹ̀ni.
Yíbo ẹgbọ́n pé ìwé ìmọ̀ abalẹ̀ yìí.
Wọ́n ní kèdú kan ọ́ di.
Yíbo àgbàbalẹ̀ yìí ọ̀gá yìí náà fi ṣe.
Ọ̀gá ló fi ṣe nílẹ̀ Yorùbá.
Ọ̀dà àti ẹni tí àti kọ́sọ̀mù nínú nǹkan.
Haúsá ni.
Ẹ̀yà ṣe Yorùbá lè dé.
Fúlàní ni, Fúlàní ni.
Wọ́n mọ̀ sẹ́ ọ̀nà wọ sọ kọ́sọ̀mù lọ́wọ́. Ẹ̀hẹ́n ìdí ni pẹ̀tọ̀ ẹ̀yin ọmọ sí náà ni
Àwa ní ká gbọ́dọ̀.
Bàbá ní àwọn ọmọ ọ̀sìn ó kù sí wa lọ́wọ́.
Kú sáwọn ọmọ ọ̀sìn lọ́wọ́.
Bọ̀ ẹ̀yin bàbá, àwa wá nídìí àtìlẹ́yìn tí yín náà.
Pákí tí wọ́n lè wà níbi ọdún 3 sígbà tá a wà, pákí tí wà ńlẹ̀ ní oúnjẹ ó surplus bí wèrè.
Ọlá ta nìyẹn?
Ọlágbòho ni.
Ọlá ta nìyẹn?
Ọlágbòho ni.
Ìgbòho ṣá.
Ìgbòho ṣàṣà
Pákí wà káàkiri káàkiri nísìnyí. Oúnjẹ.
Ẹ súnmọ́ bí kẹ́ wá sáà.
Máa fẹ́ kẹ́ tún béèrè àwọn ọ̀rọ̀ lẹ́nu bàbá wa.
Ní iye wa eléyìí o.
Bàbá wa sì wọ́n ti wà kó tó di pé mi ní Awólọ́wọ̀ kan wà tó yẹ yín bẹ̀ yẹn.
Iye wa eléyìí o.
Ẹ Awólọ́wọ̀ jù yín lọ, but ó ní àwọn ìtàn tẹ́yìn kan ní lọ́wọ́ because ẹ̀yin náà experience.
Irọ́ wà lọ́wọ́ bàdà.
Ẹ jọ, ẹ jọ, ẹ wò ẹ brother mi. Ẹ jọ, bàbá ń béèrè set ẹ fún wọn set wọn. Ó ní àwọn ìbéèrè kan tẹ́gbẹ́ bàbá wa wà ń bẹ̀. Kò ṣe bí wọ́n pé ọmọdé bá tàn ó bá àròbá, àròbá sì ní bàbá ọ̀tọ̀. Bàbá wa rí bó ṣe ń lọ nígbà tí wọ́n wà níbẹ̀ ńgbà yẹn ni. Bàbá wa sà, ẹ jọ, ẹ bá wa tún sọ, ẹ béèrè béèrè kó lè yé gbogbo àwọn ọmọ ọ̀dọ́ nísìnyí. Bàbá sọ́ńdọ̀ bàbá padà parí ọ̀rọ̀ wọn, wọ́n nípa àwọn ọ̀dọ́ ló kù sí lọ́wọ́. Ẹ bá mi béèrè ọ̀rọ̀ lọ́wọ́ bàbá. Bàbá lórí láti sọ̀rọ̀, ẹ jọ.
Bàbá, ibi tí mo fẹ́ béèrè béèrè lọ, ó lọ sórí ọ̀rọ̀ ẹ pé gbogbo ọ̀dọ́ ń jáde ńsìn. Àwọn ọ̀dọ́ kan sì wà tó yẹ pé wọ́n ní ẹyin kábíyèsí kan ò sọ̀rọ̀, gọ́vnà kan ò sọ̀rọ̀, Tinubu kan ò sọ̀rọ̀.
Tinubu kan ò sọ̀rọ̀.
Ṣáà ní láti dúró dà àwọn yẹn, bàbá.
Ṣé ẹbí Tinubu yẹn ṣe kó tó máa du president?
Ṣé kó tó máa du president?
Ìbéèrè bàbá tún béèrè tó yẹ kí Tinubu máa du president.
Níbi táwọn ọ̀dọ́ ti wà ńlẹ̀, kò yẹ kí Tinubu du president torí pé tó bá ní pé Senate ti wà senate báyìí.
Ìyàwó ẹ̀ ní nígbà mi sọ. Ẹni gbọ́dọ̀ tó gbà ń bẹ̀ ìyàwó ti Tinubu.
Ṣé àmọ̀gbá tó ti wà ń bẹ̀ ni?
21 years níyàwó ẹ̀ ti wà lẹ́bi ní House of Assembly.
Àmín, àmín, bàbá ti bá wa round it up.
Bàbá, ẹ tún bá wa tún sọ ọ̀rọ̀ nǹkan.
Ẹni tí yóò bẹ̀rẹ̀ náà gbogbo kò bú ẹgbẹ́tọ̀ ẹ̀yin Yorùbá ni pé kẹ́múra Awólọ́wọ̀ ó ti rà ẹ̀.
Ó ti gbìyànjú tiẹ̀, omi ló pọ̀ jọ ká lọ.
Ọmọ kọjọ́ ká lọ ó fẹ́ ni pé àfẹ́mí àfẹ́mí.
L'Awólọ́wọ̀ fẹ́ àfẹ́mí àfẹ́mí l'Awólọ́wọ̀ fẹ́, òun ni bàbá sọ fún wa o.
Torí pé ńgbà lọ́lọ́ pé bàbá olómùdé láti bá mi lè ṣe ìyàwó lọ ọba ẹ̀gbọ́n mi ní Haúsá nígbà yẹn ṣe tíṣà lòún ṣe.
Awólọ́wọ̀ bẹ́ẹ̀ gbọ́n yín nílẹ̀ Haúsá.
Kí ló ń gba ilé ọgbà ní tíṣà oníwọ̀n ló ṣèlú ìdí tó fi di pé ẹ fi bẹ̀rù kí mi.
Aníwèé ọ̀fẹ́ ń gbà yẹn, ṣe aníwèé ọ̀fẹ́ ń sìn.
Bàbá mi ló tún sọ̀rọ̀ yìí.
Bàbá ẹ̀ tún fi kún, ẹ fi kún, ẹ mú nǹkan tán.
Àwọn bàbá àgbàlagbà mi sì lélẹ́yìí o.
Ẹ mú nǹkan tán.
Tó fi lè mú àwọn àgbàlagbà máa bínú báyìí, kí ló wá sẹ́yìn ọ̀dọ́? Kí ló sẹ́yìn ọ̀dọ́?
Wọ́n ń gé gbogbo orí lọ káwọn ṣe gbogbo ẹ̀.
Bàbá mi wá, bàbá mi wá bá wa sọ̀rọ̀.
Nísìnyí ó yẹ ká sọ. Lára mi ò ti sọ, àbò àbá mi ti sọ̀rọ̀.
Wọ́n yóò wá kọ́ ẹ mọ̀ ṣe
Ẹ bàbá kan bínú tán, ẹ̀yin ọ̀dọ́ wa ń sùn lé orí yóò.
Nǹkan tí bàbá bá wa sọ ní ìbà ni pé ní gbogbo àpéjọpọ̀ ni wípé ẹ̀yin ọ̀dọ́ tẹ́ kì í sùn.
Ẹ jí.
Ẹ believe ẹ pé change díẹ̀ wà lọ́wọ́ yín, kò sí ìtó kàn yín.
Ẹ má wà bámúbámú ni mo yó.
Ìjẹ̀bú pẹ̀lẹ́ gbà mí wọn fẹ́ràn ara wọn.
Ìjẹ̀bú pẹ̀lẹ́ gbà.
Ìjẹ̀bú àtẹ̀gbá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lọ yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Torí ọmọ Yorùbá kan náà ni wá.
Yíbo sọ̀tọ̀ ní òní pẹ̀tọ̀ nígbà tí wọ́n ọmọ tí wà ní kinní yẹn wọ́n ní wọ́n ní wọ́n níjà sẹ́ni ẹ̀ bá lè jẹ́ wẹ́wò.
Yẹn ọjọ́ Monday tán ní wọn gbọ́dọ̀ tajà, gbogbo wọn máa dúró, wọ́n sì ń ṣe. Ṣé Yorùbá lè ṣe?
Ojúkú tẹ́ ń gbọ́ mi.
Yorùbá à.
Ọgbọ́n ẹ̀ ní ọgbọ́n tí ó ṣe lé bẹ̀rẹ̀ àjùmọ̀ sì gba ìjọba ní 1957. Ó yẹ báyìí ní ọ̀nà gbogbo àwọn yòókù nígbà tí àjùmọ̀ nìyẹn ok.
Ṣé ẹ ti ṣe ti bàbá ni?
Ó lo
Kí ni ọjọ́ orí sà?
1948 mọ̀ dáyé.
48. Ẹ bá wọn kà, ẹ bá wọn kà báyẹn.
No, ẹ yẹ wò lórí fóònù yín.
Ẹ wò lórí fóònù yín.
Ọ̀dọ́ làwa, wọn ṣí.
48. That is
Ara wọn ṣí. Bàbá nítàn lọ́wọ́. Ẹ wo àwọn tó bá jẹ́ àwọn àgbàlagbà wa báyìí. Àwọn tó bá jẹ́ àwọn àgbàlagbà wa báyìí, a gbọ́dọ̀ máa béèrè ìtàn lọ́wọ́ wọn because wọ́n tọ́mọdé bàbá tàn á bá àrọ́bá.
56, ẹ wò, 56 plus 22, ẹ á jẹ báyẹn.
Àrọ́bá sì ni bàbá àtàn. Àwọn bàbá wa sì wọ́n mọ ìtàn. Kò ṣe bí wọ́n bá wọn sọ àrọ́bá, àrọ́bá, àrọ́bá làwọn ń sọ, ìtàn ní bàbá wa ń sọ. Ẹ jọ, bàbá wa fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kí bàbá wa sọ̀rọ̀.
Ẹ̀yin ọ̀dọ́, ẹni fara yín.
Ẹ̀yin ọ̀dọ́.
Ẹni ẹ nífẹ̀ẹ́ ara yín.
Ìfẹ́ tó ìlú òbó Ọlọ́run fún ọlọ́gbọ́n jù ṣùgbọ́n àìnífẹ̀ẹ́ ara wa.
78.
78. Okay, 52 plus 7.
22. 56 plus 22 á jẹ́ 78.
Ìdí kan táwọn lọ tí èmi ní Ọbásanjọ́ tó fi kọ́ pa àwọn.
Ọbásanjọ́ kápá wọn pé ẹ̀yin wo ni bọ́ǹtò rù. Ẹ wá wo nǹkan tó yẹn tó mi fẹ́ sọ ni pé àti èmi ní Èkó, àti èmi ní Ògùn, àti èmi ní Ìbàdàn, Ọ̀yọ́, àti èmi ní Ọ̀ṣun, àti èmi ní Kwara, àti èmi ní Ọ̀fà, àti èmi ní Ìlọrin, àti èmi ní gbogbo every places.
Èmi ń lọ nígbà tí Ojúkun yẹn láǹgbọ́n mi.
Ẹ jẹ́ ká ṣe ra wa lẹ́yọ̀kan. Nígbà tó ojúkun bàbá sọ.
Ìrọ́sì wọ́n kọ́ kàdí ọ̀dọ̀dọ̀ wa ṣàpẹ́ wọ́n lọ wọ́n pàṣẹ ẹ̀ má kó bá Yorùbá, wọ́n ti bá ok ẹ̀ ti bá gbẹ́ tán lálẹ́ tó wá kàn wọ́n láti kan Yorùbá, wọ́n mú Ògùn nípẹ̀ tọ́ wọ́n á ṣe mítì tán, àwọn tá a yarí pé mo kó Ògùn nípẹ̀.
Àwọn ò fẹ́ Ògùn.
Oríkòsùn ẹ̀rọ ń pẹ̀tọ̀ wọ́n bá gbé kínní yìí o, wọ́n gba ẹ̀mí rẹ̀ o, ló fi sá lọ ilé ìwé ńgbà náà.
Ìyẹn Ògúndípẹ̀.
Ìyẹn Ògúndípẹ̀. Lẹ́yìn Ògúndípẹ̀, lẹ́yìn Ògúndípẹ̀ ọkàn Ojúkwu. Àwọn Yíbo, àwọn Haúsá sì ní láì àfi kò láwọn làwọn fẹ́.
Àfi Gowon.
Ok, ọmọ lẹ́yìn tó ní kó àfi ajú tó ogun ṣe pé ẹjẹ pé lójú kúkú Yíbo kò pé gbogbo àwọn ẹgbẹ́ ní gbogbo ìpẹ̀lẹ́ kan báyìí lẹ́yìn. Ìgbẹ́ ní ìsìn máa sọ wípé kó wẹ̀yán ní pẹ̀tọ̀ ṣé Yorùbá lè gbàrú ẹ̀ iná ìlú ẹ̀ ogun òde lè o mẹ́jà tó ẹ dá mi lóhùn, ṣé Yorùbá lè gbàrú ẹ̀?
Yorùbá ò lè gbàrú ẹ̀. Bàbá mi, ẹ máa fẹ́ kẹ́ bá mi sọ níbo ni a wà yìí, because àwọn máa fi hàn pé ṣẹlẹ̀ kọ̀ wá nulẹ̀ yín tẹkọ̀ ń sọ̀rọ̀.
Gáréjì làwà yìí.
Gáréjì ní ọjà Ọ̀dàn.
Ọjọ́ ọ̀nà
Junction roundabout.
Ọ̀nà Gwani Ìjòní.
Ìdíròkò.
Ìdíròkò lọ́nà Bẹ̀nẹ̀.
Ìdíròkò ló lọ sọ́nà Bẹ̀nẹ̀.
Nílùú o tó parapọ̀ gbogbo ẹ̀. Ogun State.
Ọjọ́ Ọ̀dàn.
Ìlú Ògùn State òun ni a wà yìí. Ṣẹ́rí bàbá bàbá tẹ́lẹ̀ àwọn kò bá wa ni wọn ò mọ̀ wá rí ní ẹni píkẹ́ yìí. Bọ̀bọ́ yìí ká àwọn lára sí ni wọ́n ṣe wá bá wa. Bọ́ wá tó wá kù sọ́wọ́ àwọn ọ̀dọ́ because nígbà tó di bí wá pè mí ní Awólọ́wọ̀, Ọbásanjọ́, gbogbo àwọn tẹ́lẹ̀ bí wọ́n wà nípò agbára tó wọ́n jáde nígbà tó wà ní bí abẹ́mẹ́ ní 28 years, 30 years òní wọ́n wà nígbà yẹn. Ta ló wá ní bí apá ọ̀dọ́ ò lè jáde láti wá sọ̀rọ̀, ká fẹ́ nára wá sọ̀rọ̀ láti lè mọ̀ pé ilẹ̀ Yorùbá láti sìn a gbọ́dọ̀ gbòmìnira. Tẹ́ bá gbòmìnira, ọkọ̀ ẹrú ayérayé òní gbogbo yín wà. Ẹ wo bí kò tí a bá ṣe sọ́dọ̀ yìí máa sọ wọ́n ní can kill the message but you can kill the messenger but you can't kill the message. Lọ́wọ́ yìí sìn àwọn message là ń fún yín message báyìí, ó wá kù sọ́wọ́ yín messenger láti lè gbọ́ bó ṣe jẹ́ nìyẹn. Bàbá tó fẹ́ sọ̀rọ̀.
Arúgbó ọ̀dọ́ yẹn, mo ń gbádùn ọ̀rọ̀ ẹnu rẹ.
Ẹ ṣeun bàbá mi.
Ọlọ́run jẹ́ kẹ́mi o.
Àṣẹ bàbá mi, bàbá mi, ẹ ṣe gan sà.
Ìfẹ́ ni kí ẹ̀yin lára ara yín o, lórí àwa Yorùbá mẹ́rin.
Ní àwọn ọmọ Yorùbá, ìfẹ́ ní ká ní láàrin ara wa ká fi jàjà yìí.
Ẹ má hùwà bámúbámú ni mo
Mo yó wọn mọ bíbí gbogbo ẹ̀ kọ̀ọ̀kan.
Ẹ jáde. Ẹ má kò ṣe yìí ti wà, kò sí kan tó kàn mí ń bẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀ o.
Ṣé ń gbọ́rọ̀ Gani Adams? Ó kì Gani Adams ló yẹ kó jáde, ọmọ náà ló ń jáde.
Ṣe gbọ́ ní Gani Adams ló yẹ kó jáde instead tí olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho fi ń jáde yẹn, ọmọ inú ẹ̀ bó ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Bàbá sì ní ká nífẹ̀ẹ́ ara wa.
Oya, movement, movement.
Bàbá mi, history la fẹ́ gbọ́, ẹ yẹ kí wọ́n sọ nǹkan sọ.
Wọn ti dé gbogbo bẹ̀ yẹn, wọn ti lọ sí ẹ, wọn ti àwọn kínní, àwọn tó wà tó sí.
Ìjẹ̀bú.
Àwọn yìí wọn ti ṣe àwọn.
Ọ̀ṣínbàjò.
Tọ́bí àtàbà ń padà bọ̀, abúlé tá a lọ yẹn jìn. Brother, ṣe ní báírò àtìwé?
Ta ló fẹ́ máa kọ́ gémi náà fún wọn ní ìwé ń bì?
Ìwé báírò wọ̀ báírò wà. Bá a ṣe ń ṣe kíní yẹn direct yẹn, àwọn tó bá lè máa kọ́ àní lè máa pẹ́ lójú kan.
Àní máa pẹ́ lójú kan.
Ó yẹ wọ́n ní mọ́tò ẹja máa lọ. Joseph.
Bàbá ní pé ìfẹ́ ní ká lò ó, ìfẹ́ ní ká lò ó gba ọmọ Yorùbá, ìṣọ̀kan ní ká lò ó, ìfẹ́ ní ká lò ó. Movement, movement, movement.
Ẹ bẹ̀rẹ̀ látẹ̀yìn.
Ẹja máa lọ.
Máa kọ́ sẹ́yìn lọ. Ǹjẹ́ mọ́ sọ owó yẹn nù torí ó list pọ̀ mbẹ̀.
Please, inbox, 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 inbox.
Ẹ máa kọ́ tẹ̀yìn sẹ́yìn báyìí.
Àní ẹ̀dìdẹ́ kẹ́ máa wọ́n.
So.
So Koiki Media bring the world closer to your doorstep.
Bóyá jẹ́ nìyẹn o, ìlú ọjà ọ̀dàn ibẹ̀ la wà báyìí sìn. So a ti lọ from south to west, from north to east, but nísìnyí báyìí sìn, Ìgúálà ń lọ báyìí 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 sìn.
A fẹ́ wo àwọn abúlé míì lọ. Tá a bá dé àwọn abúlé míì yẹn, a máa tún wá online kẹ́ ẹ join wa. So but for now, a máa end the broadcast. So tá a bá ti débi tá à ń lọ, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀.
Àmọ́ àbáyọ yẹn kọ́ mà ó yá.
Ẹ bá ṣáà méjì ò lè dúró bí káwọn bàbá.